Aláròye máa wí o.
Ọpẹ́ o, àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ gba èèyàn mẹ́sàn-án lọ́wọ́ àwọn ajínigbé ní Kwara. Ìdùnnú ṣubú lu ayọ̀ fún àwọn èèyàn ìjọba ìbílẹ̀ Èkìtì níbi tó jẹ́ ọ̀kan gbòógì níbi táwọn ajínigbé ti hàn wọ́n léèmọ̀ ní Kwara nígbà táwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀tẹlẹ̀múyẹ́ DSS àtàwọn ẹ̀ṣọ́ aṣọ́gbó ìpínlẹ̀ Kwara jọ ṣiṣẹ́ pọ̀ tí wọ́n sì rí mẹ́sàn-án nínú àwọn èèyàn táwọn afẹ̀míṣòfò jí gbé gbà sílẹ̀. Kì í ṣe ìlú kan ni wọ́n ti jí àwọn èèyàn yìí gbé o, bẹ́ẹ̀ ni kì í ṣe lọ́jọ́ kan náà, ṣùgbọ́n nínú akitiyan àwọn àgbáríjọpọ̀ ẹ̀ṣọ́ aláàbò yìí pẹ̀lú iṣẹ́ tí wọ́n ṣe láàrin ọjọ́ Àìkú Sannde ọjọ́ 26 sí ọjọ́ Ajé Monde ọjọ́ 27 oṣù keje ọdún yìí ni wọ́n ti rí mẹ́sàn-án nínú àwọn tó wà nígbèkùn àwọn ajínigbé ọ̀hún gbà sílẹ̀. Agbègbè tó yí àwọn ìlú bíi Òbó Ayégúnlẹ̀, Èjìú Ọ̀rà àti Òsíkà níjọba ìbílẹ̀ Èkìtì nípínlẹ̀ Kwara tí ó sì tún pààlà pẹ̀lú ìpínlẹ̀ Kogi ní àwọn ẹ̀ṣọ́ aṣọ́gbó tó jẹ́ tìjọba ìpínlẹ̀ Kwara pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ DSS, àwọn ọdẹ ìbílẹ̀ àtàwọn fìjìláńtẹ́ gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ tí wọ́n fi rí àwọn èèyàn yìí gbà sílẹ̀ tí wọ́n sì tún pa mẹ́ta nínú àwọn afẹ̀míṣòfò ọ̀hún. Gẹ́gẹ́ bí Ọ̀gbẹ́ni Dàdá Sunday tí í ṣe akọ̀wé ìròyìn fúnjọba ìbílẹ̀ Èkìtì ṣe sọ nínú àtẹ̀jáde tó fi síta lọ́jọ́rùú Wednesday ọjọ́ 29 oṣù keje ọdún yìí, ó ní láti ìlú Èjù ní ìkọjá ọjà tí wọ́n ná lágbègbè náà ni wọ́n ti jí àwọn èèyàn yìí gbé. Lẹ́yìn náà ni wọ́n kó wọn gba inú igbó aginjù tó lọ sọ́nà ìpínlẹ̀ Niger kí àwọn àpapọ̀ ẹ̀ṣọ́ aláàbò yìí tó rí àwọn afẹ̀míṣòfò náà gbá mú. Ọ̀gbẹ́ni Umaru Muazu, ọ̀kan lára àwọn èèyàn tí wọ́n ríbi dóòlà lọ́wọ́ àwọn jàǹdùkú yìí tó jẹ́ wípé ìlú Òbó Ayégúnlẹ̀ ló ń gbé, ṣàlàyé ọ̀nà táwọn olubi ẹ̀dá yìí gbà jí òun àti ọmọ rẹ̀ ọkùnrin gbé. Ó ní àwọn ọkùnrin kan kàn ṣàdédé jáde wá níbi tẹ́nìkan ò mọ̀ ni wọ́n bá gbé ìbọn sí mi lórí. Àwọn mẹ́rin nínú wọn gbé èmi àtọmọ mi. Ìbẹ̀rùbojo mú mi débi wípé mo ṣubú lulẹ̀. Bákan náà ni wọ́n tún jí ọ̀kadà ọ̀rẹ́ mi gbé kí wọ́n tóó kó gbogbo wa wọnú igbó lọ. Bẹ́ẹ̀ náà ni Ibrahim Danga tóun náà fìlú Òbó Ayégúnlẹ̀ ṣebùgbé náà ṣàlàyé bí gbogbo rẹ̀ ṣe lọ. Òun ní tirẹ̀ sọ wípé àkókò péréte ni àwọn ajínigbé yìí fi mú òun sí àkàtà wọn tí àwọn agbófinró fi wá gba àwọn sílẹ̀. Ọ̀gbẹ́ni Owólabí Adébáyọ̀ tí í ṣe ọ̀kan lára àwọn ẹ̀ṣọ́ aṣọ́gbó ìpínlẹ̀ Kwara sọ wípé lẹ́yìn tí wọ́n ta àwọn lólobó ni àwọn gba inú igbó náà lọ tí àwọn sì bẹ̀rẹ̀ sí ní tú ó sì lágbára débi wípé àwọn pẹ̀lú àwọn jagunlabí padà dojú ìbọn kọra wọn ni. Mẹ́ta nínú àwọn jàǹdùkú ọ̀hún ni a mú balẹ̀, a sì rí èèyàn mẹ́sàn-án gbà kalẹ̀. Ọ̀kan nínú àwọn tá a ríbi dóòlà yẹn ń gba ìtọ́jú lọ́wọ́ nítorí ó gba ọgbẹ́. Ọkùnrin yìí wàá rawọ́ ẹ̀bẹ̀ síjọba pé kí wọ́n pèsè irinṣẹ́ àtàwọn nǹkan ìjà ogun láti lè ran iṣẹ́ àwọn lọ́wọ́ tako àwọn ọ̀daràn tí wọ́n ń ṣọṣẹ́ kiri igbó àgbègbè náà. Àwọn aráabí yìí ní àwọn irinṣẹ́ burúkú lọ́wọ́ o, kò sí irú ìbọn tàbí nǹkan ìjagun tí kò sí lọ́wọ́ wọn. Àwọn gọ́gù tí wọ́n máa ń dé lálẹ́, fóònù tí kò síbi tí kò ti lè ṣiṣẹ́ tí wọ́n ń pè ní wọ́kìtọ́kì, aṣọ tí ó lè gba ọta àtàwọn èròjà ogun míì ni a nílò. Bákan náà ni olórí ẹ̀ṣọ́ aláàbò níjọba ìbílẹ̀ Èkìtì, Ọ̀gbẹ́ni Àgbémúkò Gabriel gbóṣùbà ńlá fáwọn agbófinró yìí lórí iṣẹ́ takuntakun tí wọ́n ṣe. Ó ní ipa ribiribi ní ohun tí wọ́n ṣe yìí jẹ́ sí ètò ààbò àgbègbè náà. Ohun tí àgbáríjọpọ̀ àwọn agbófinró àti ẹ̀ṣọ́ aláàbò yìí ṣe fún wa kì í ṣe kékeré o. Àwọn ni wọ́n bá wa gba àwọn èèyàn wa tí wọ́n ti jí gbé lójú ọ̀nà Ọ̀rà sí Ayétòrò kalẹ̀. Iṣẹ́ ribiribi ni wọ́n ń ṣe fún wa, inú wa sì dùn, a mọ̀ ọ́n lóore. Oríṣiríṣiì ọ̀kadà tí wọ́n rí gbà lọ́wọ́ àwọn àtìláàwí ni wọ́n ṣàfihàn rẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n fojú àwọn èèyàn tí wọ́n ríbi dóòlà náà han gbogbo ayé lẹ́yìn tí wọ́n parí iṣẹ́ wọn tán. Bó tilẹ̀ jẹ́ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti buwọ́lu ìdásílẹ̀ ibùjókòó ńlá àwọn ológun, ìyẹn bàtálíọ̀n tuntun nílùú Òmù-àrán tó wà níjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀dùn nípínlẹ̀ náà láti lè fẹsẹ̀ àwọn ológun rinlẹ̀ dáadáa lágbègbè tó yí ibẹ̀ ká kí wọ́n lè kojú àwọn agbébọn àtàwọn afẹ̀míṣòfò lágbègbè ọ̀hún. Síbẹ̀ àwọn aláburú ẹ̀dá yìí kò tí ì sinmi iṣẹ́ burúkú ọwọ́ wọn ní ẹkùn gúúsù ìpínlẹ̀ Kwara tí wọ́n ti fẹ́ẹ́ sọ di ahoro tán. Mọ́nísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.